Chapter number 4, verse 1 to 8. Ìwé Genesis orí 4, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1 dé 8, kà ní èdè Yorùbá. Ádámù sì mọ Éfà aya rẹ̀, ó sì lóyún àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe aroko. Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀nnì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá, àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀. Ẹsẹ̀ 5. Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bi Káínì pé, èéṣe tí inú fi ń bí ọ? Èé sì ti ṣe tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì? Ẹsẹ̀ 7. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ. Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá ọ ní ẹnu ọ̀nà. Lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí, ìwọ ó sì máa ṣe lákòóso rẹ̀. Ẹsẹ̀ tí a ó sì ilé ẹ̀kọ́ kà náà, ẹsẹ̀ 8. Káínì sì bá Ébẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ébẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Báyìí ni a parí ẹ̀kọ́ kà náà. Tó a kó bùsùn gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀.
Ẹ jẹ́ kí a dìde dúró láti tẹ̀síwájú nínú orin wa 283.
Ẹ̀kọ́ kíkọ́ kejì fún ọjọ́ ológo tí ó lọ lọ́wọ́ láàrin nínú ìwé Matthew orí 25 láti ẹsẹ̀ 31 títí dé 46. Matthew 25, chapter 31 to 46. Matthew 25, 31 to 46. Tó kà báyìí. Nígbà tí ọmọ ènìyàn yóò wà nínú tó wà nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo àwọn orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí ó ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì rẹ̀. Nígbà náà ni ọba yóò sì wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ìpìlẹ̀ ayé wá. Nítorí ebi pa mí, ẹ̀yin fún mi ní oúnjẹ, òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin fún mi ní ohun mímu. Mo jẹun lájẹyó, ẹ̀yin sì gbà mí sílẹ̀, ẹ̀yin sì gbà mí sílé.
Mo jẹ́ àlejò,
Mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sílé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣe aláìníṣẹ́, mo ṣe àìsàn, ẹ̀yin sì tọ́jú mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ ní ohun mímu? Nígbà wo ni àwa rí ọ ní àlejò tí a sì gbà ọ́ sílé, tàbí tí ìwọ wà ní ìhòòhò tí àwa sì daṣọ bò ọ́, tàbí nígbà wo ni àwa rí ọ tí ìwọ ṣe àìsàn tí àwa bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú tí àwa sì tọ̀ ọ́ wá? 40. Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ń ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ lẹ́yìn tí ó ṣe tí ń ṣe fún mi, lẹ́yìn tí ṣe fún mi. Nígbà náà ni yóò sì wí fún àwọn tí nígbà fún àwọn tí ó ọwọ́ ọ̀tún rẹ̀, ọwọ́ òsì rẹ̀ pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ẹ̀gàn, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Nítorí ebi ń pa mí, ẹ̀yin kò fún mi ní ohun oúnjẹ, òǹgbẹ ń gbẹ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin kò sì gbà mí sílé. Mo wà ní ìhòòhò, ẹ̀yin kò sì daṣọ bò mí. Mo ń ṣe àìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò sì bẹ̀ mí wò. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tàbí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú, tí àwa kò sì ṣe ìránṣẹ́ fún ọ? Ẹsẹ̀ tí ó kẹ́yìn ẹ̀kọ́ náà. Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe fún mi. Ẹsẹ̀ tó parí ẹ̀kọ́ náà. Àwọn wọ̀nyí ni yóò rí kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun. Báwo ni àparí ẹ̀kọ́ náà kúrò ó sì gbọ́ àti ìka ọ̀rọ̀ rẹ̀.
Ẹni tó jẹ́ àlọ́ pọ́tùlà, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí ó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ rè òkú. Ní ọjọ́ kẹta, ó jíǹde kúrò ní òkú, ó rókè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ Baba Olódùmarè. Ní ibẹ̀ ni a ti ṣèdájọ́ àwọn òkú. Mo gbọ́ ẹ̀mí mímọ́ gbọ́, ìjọ Sẹ̀lẹ́síà mímọ́, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìdára nípa òkú, àti ìyè tí ò ní pẹ̀kun. Àmín. Àmín.
Jehovah. Kristi. Michael mímọ́. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́ sí wa.
Àmín Jésù.
Kí ọkàn wa nípa ọ̀rọ̀ rẹ kó lè rí lórúkọ Jésù Kristi náà.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Níwájú Ọlọ́run sí ìpè ayọ̀ tó pè wá. Àdúrà tí ẹ̀bẹ̀ wa ni pé ẹni tó pè wá náà kò ní fi wá sílẹ̀. Òun Ọlọ́run là ń sìn tí ojú kì í ti àwọn tó ń sìn ní tòótọ́. Ọ̀pọ̀ ń sin Ọlọ́run, ṣùgbọ́n wọn ò sìn ní tòótọ́. Yóò sì gbé mò ń gbàdúrà, mò ń gbàwẹ̀, mò wá ṣọ́ọ̀ṣì. Gbogbo yẹn kò túmọ̀ sí pé ó ń sin Ọlọ́run ní tòótọ́. Ẹ̀sìn Ọlọ́run ní tòótọ́ ó bẹ̀ láti ibi ẹ̀mí kó lè dàpọ̀ mọ́ Ọlọ́run àti kó sì bó ti pé kó sì ò kì í ṣe bí wọ́n ti fẹ́ sí. Ohun tá à ń ṣe lónìí, olúkúlùkù ń ṣe èyí tó wù ú, òtítọ́ ti yọ kó mọ̀. Báyìí lèmi fẹ́ gbà níwájú Ọlọ́run. Báyìí ni ìwọ náà fẹ́ rìn gbà níwájú Ọlọ́run. Àwa ń sin ẹ̀sìn Ọlọ́run bí ẹni pé àwa la pe Ọlọ́run sẹ́sìn. Ó wá jẹ́ kí ẹ̀sìn náà kò jẹ́ nǹkan tí Ọlọ́run ti ẹ̀ka sí débi tó máa rí. Irú náà ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan méjì tàkà lónìí. Nítorí ò bá tó lòtítọ́ tó ń tọrọ ẹ̀jẹ̀ Ọlọ́run tó pè é pé wá ní aago 10, òun bọ̀ láago 10 kọjá ìṣẹ́jú 5, òun bọ̀ láago 11 lọ́lù, òun bọ̀ ní lójú wa ó wá sẹ́sìn, lójú ìwọ ó wà lẹ́sìn, lójú Ọlọ́run kò sí lọ. Ẹ ṣe mo ní ká wá ṣọ́ọ̀ṣì, ṣé mi ò wá ṣọ́ọ̀ṣì? Wọ́n wá gbé ìwé rẹ́gísítà sẹ́nu ọ̀nà bẹ́ẹ̀. Gbogbo àtàwọn nílé nísìnyí la máa ti sáì. Ìgbà tó dé, ẹni tí ó parọ́ tó pa náà fúnra ẹ pé èmi dé láago 10 àbí gbà tó kọ yàrá sàrà mo ti dé o, ṣùgbọ́n kò sì rí. Yóò ṣe ẹ̀wọ̀n èèyàn àwọn bá ṣe dókítà gbogbo nǹkan. Ṣùgbọ́n Ọlọ́run tó ní rẹ́gísítà òótọ́ kò gbà kí ẹnikẹ́ni dókítà ẹ̀. Màlíkà tó wà lẹ́nu ọ̀nà láàrin bẹ́ẹ̀, òun ló kọ̀wé iye ẹni tó wọlé sẹ́sìn. Nígbà tí wọ́n bá ti kọ yàrá máa tá a ti forí balẹ̀, ìwé ti parí, òun ti kò mẹ́. Gbogbo ẹni tó wọlé lẹ́yìn yẹn, ó wọlé ní sáàrin wa, ṣùgbọ́n ò sí inú ọkọ̀ tá a bá ẹni tó pè é ló pè é. Dáhùn sí ìpè ẹ̀ bó ti tọ́, dáhùn sí ìpè ẹ̀ bó ti yẹ. Kétu lèmi ti ń bọ̀, ẹ̀yin lẹ yí gbogbo agbègbè yìí ká. Ìyẹn ló lá ẹ̀yin tẹ́ ní agbègbè ẹ̀ńdé ní aago 10 kọjá aago 2 mọ́kànlá lọ́lù. Àwa tá a bọ̀ lọ́nà jíjìn, à ń sáré bí ẹni pa fẹ́ wọnú ògiri pé a gbọ́dọ̀ bá ìforíbalẹ̀. Ẹ̀sìn ní ti Ọlọ́run, ṣùgbọ́n bí òtítọ́ bá yọ kó lọ, ìwọ nìyẹn wà lọ́wọ́ ẹ̀. Olúwa jẹ́ ká sìn ìpàdé yìí. Olúwa má jẹ́ kí ẹ̀sìn wa já sásán. Wọ́n mú sọ fún ẹ pé ò lè sin Ọlọ́run ní tòótọ́ kí ìtìjú tàbí ẹ̀gàn gbogbo kì í ṣẹlẹ̀. Ọ̀kan mi sì nílé Jésù kò ní jẹ́. Àti gbogbo wa, mọ́mí àgbà, àwọn ìyá gbogbo, àwọn bàbá nínú pẹpẹ, fún orí ọ̀fẹ́ ìyọ̀ǹda tí Ọlọ́run fún wa. Iṣẹ́ ìsìn wa kò ní jóná. Mo rí i pé gbà tí mo wá kẹ́yìn a ò pọ̀, ṣùgbọ́n nísìnyí ó dàbí ọ̀pọ̀ tó ti kún wa. Agbo kékeré ní lórúkọ Jésù, ọba tó pín sí agbo kékeré tó sọ di ńlá, yóò sọ ilé di ńlá, yóò sọ di ńlá ní ìbùkún, yóò sọ di ńlá ní oore, yóò sọ di ńlá ní ayọ̀. Ibi ewu ìjàmbá kò ní wọ inú ilé.
Hallelujah. Nígbà tá a bẹ̀rẹ̀ sìn, mò ń ṣe àwọn àtúnṣe kéékèèké kan bí mo ti rí sí. Ohun tí mò ń ṣe kò ṣàjèjì sí Celestial, ṣùgbọ́n Celestial tí à ń ṣe lónìí, Ọlọ́run ló yé. Báyìí Ọlọ́run pé ká máa ṣe é gbà. Báyìí làwọn ń ṣe pé bẹ́ẹ̀ láti lọ́wọ́ lágbájá láyé ọ̀tà pẹ̀lú láti níta tiwa. Ṣùgbọ́n ẹni tó fi rán wípé báyìí ní ká ṣe. Bí a bá wá ń ṣe tá a jọ ìtẹ́ ẹni tó fi rán kù, àjẹ́ pé wọ́n ti rán àwa náà bí kan, àkọ́fẹ́ sọ fáyé ni. Abẹ́rẹ́, wọ́n lè ti rán wọn náà lábẹ́. Òfẹ́ sọ fáyé tó fẹ́ gbéraga. Káyé má bàa mọ̀ kan tún rán wọn náà. Ṣùgbọ́n wọn ọ̀rọ̀ èèyàn méjì ọlọ́pàá wa ṣe ń sẹ̀lẹ́sẹ̀. Èèyàn méjì kan la rán ẹnìkan ṣoṣo. Lọ́lọ́run fi orí ọ̀fẹ́ ìfún àní bí lè wọ̀ ṣọ. Òun nìkan náà ló lè pé báyìí ọ̀nà yìí tá a máa rí tí Ọlọ́run yóò wí pé èyí tí mo pa láṣẹ lọ́nà ìṣe. Bàbá ní ọ̀nà tó wà wá, ohun tá a bá bá bẹ̀ náà ni èrè wa. Bí a bá ń tọ́ fìtílà, yàrá sára orí ẹ tó lọ tọ́ káńdẹ̀kùn yẹn, ó nílò ìfarabalẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀rí, ó gbọ́dọ̀ jáfáfá. Wá ní kó ya pẹpẹ sí mọ́. Ìyọ pẹpẹ ló ń yà wá sí mímọ́. Sìlẹ́sì àti ya pẹpẹ sí. Gbogbo àdámọ́wọ́ ìrẹ̀lẹ̀ tẹ́sà kọ́ bí tẹ́ ti ń kọ́ gbogbo ẹ̀ kì í ṣe ohun tó kúrò, ṣùgbọ́n kì í ṣe Celestial. Pẹpẹ ló ń yà wá sí mímọ́. Nígbà lẹ́yìn ẹ̀sìn àárọ̀, bẹ́ẹ̀ bá ti ya ilé Olúwa sí mímọ́, àwọn tó ní tẹ́ fẹ́ wá bá pàdé lẹ́sìn wọ́n ti dé. Wọ́n wá dúró dè yín, sẹ́yìn náà máa dé ní àkókò tá a ní kẹ́dé. Nígbà tẹ́yìn lágbo láti bẹ̀rẹ̀ sí, àwọn ti pín ara wọn sáàyè wọn, èyí tó yẹ lẹ́nu ọ̀nà, èyí tó yẹ lọ́tùn lósì, èyí tó yẹ lákọrin, èyí tó yẹ ní pẹ̀lú olúkúlùkù ti jókòó. Wọ́n wá dúró de ọ̀nà wo lẹ́ ń gbà. Bí o bá ti ṣe àìṣòótọ́ látẹnu ọ̀nà, o ti pa ẹ̀sìn rẹ. Ìyẹn ní orí ọmọ kan tó ń sáré fẹ́ wọlé kó dá padà. Lọ́wọ́ rẹ́gísítà ẹnikẹ́ni tó John orí 10 ẹsẹ̀ 1 ohun ìpè. John orí 10 ìrírí John.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Jésù sọ tọ́kọ fún wa.
Ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo
Ẹni tí kò pa ẹnu ọ̀nà wọ inú agbo
àgùntàn. Ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn,
Ṣùgbọ́n tó gba ibòmíràn,
òun náà ni olè àti
olè àti ọlọ́ṣà. Wọ́n sọ ní ìpìlẹ̀ yẹn lọ́kọ̀ bá kọrin, olè lákọrin ni. Sẹ́yìn gba àmì ọlọ́ṣà sára. Ṣùgbọ́n ó dé tí wọ́n máa kọrin yẹn ṣe ló yọ ẹ̀gbẹ́ wọ̀, ó gbá mi lójijì, olè wọ́n dé. Jésù ẹ̀gbọ́n wọ́n sọ lóòótọ́ lóòótọ́ ni mo wí. Ẹni tí kò bá inú ọ̀nà wọ inú agbo tó gba ibò mìíràn, ó túmọ̀ sí pé Jésù mọ̀ pé ọ̀nà mìíràn wà tó wọ inú agbo, ṣùgbọ́n ọ̀nà tí gbogbo ẹni tá ó kọ orúkọ ẹ̀ ní ọjọ́ náà sínú agbo tí ó wà wọlé ní ọ̀nà ẹnu ọ̀nà. Ó wá gba ibò míì, ó ní àmì tí ó gbà ní àmì olè àti ọlọ́ṣà. Èèyàn mélòó ló ti gbà mí olè púpọ̀ sára báyìí nísìnyí? Torí kó lè bá a bá ń kọ̀ọ̀kan ó ti gba bẹ̀yẹ ẹrú, ó kọ̀ ọ́n lẹ̀ wọlé ní àbí ẹ kó tó ṣe kiri kan, ó ti gba wíwọ ẹgbẹ́ yìí. Ọlọ́run wa àwa máa kà á sí pé ó ti wọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run yóò wí pé ó lè ti wọ àárín yín o. Ẹ̀yin sì rèé, ọ̀rẹ́ yín ló lè Ẹsẹ̀ ìkẹwàá wípé olè kì í wá. Jọ̀nà.
Olè kì í wá bí kò ṣe láti jalè
Olè kì í wá bí kò ṣe ká jalè àti láti pa.
àti láti pa àti láti parun.
Wò ó, ẹni tó bẹ lọ́nà tó bá ibòmíràn wọlé rẹ̀ yóò ṣílẹ̀kùn fún ọ̀tá láti wá jà lórí.
Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀.
Kán lè ní lọ́pọ̀lọpọ̀. Ẹ̀gbọ́n Jésù, èmi tí mo wá yẹn ní ẹsẹ̀ kejì, ó wí pé.
Nítorí náà, Jésù tún wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ní ilẹ̀kùn àwọn àgùntàn.
Nítorí náà, ó wí pé, pé èmi ní ilẹ̀kùn.
Àwọn àgùntàn.
Ìyẹn ló sì fi ẹnìkan sẹ́nu ọ̀nà mi. Èmi bí ilẹ̀kùn tó bá ẹ̀ka sọ́jú yẹ, ó wí pé.
Olè àti ọlọ́ṣà ní gbogbo.
Ẹ jẹ́ ẹnìkan ló ń kà iṣẹ́ àṣàkóso.
Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá síwájú mi.
Ẹ fàwọn yẹn lẹ̀. Ẹ ṣùgbọ́n ẹ èmi ní ilẹ̀kùn.
Ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ní ilẹ̀kùn. Bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé,
Tí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, èmi àmì wà lára ẹ̀ fún ìgbàlà.
òun ni a ó gbàlà. Òun ni a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde,
Òun ó wọlé. Tó bá kọjá mẹ́wàá wọlé, tó kọjá mẹ́wàá jáde,
yóò sì rí koríko.
àwọn ò lọ sílẹ̀ ìbùkún. Bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, ìkíní yóò gba yìí, àwọn gbà á là. Ìkejì ní wíwọlé àti jíjáde, màá tọ́ ọ lọ. Sáàmù 23, ẹsẹ̀ ìkíní, ìkejì, ìkẹta. Dáfídì pé Olúwa ní olùṣọ́ àgùntàn mi, àìní kò sí fún àwọn àgùntàn rẹ̀.
Olúwa ni olùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní.
Bẹ́ẹ̀ èmi bí àgùntàn rẹ̀ ní kí ó ṣaláìní.
Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù.
Ẹ̀gbọ́n, ó ní yóò wọlé, yóò jáde, yóò sì rí. Ṣé ó sọ bẹ́ẹ̀? Dáfídì pé ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, níbi ìbùkún, níbi tí mi ò ní fi ìnira tàbí ipá wá oúnjẹ.
Ní pápá oko.
Pápá oko tútù ló yí mi ká, màá jẹ, màá sì sọ̀rọ̀ ká.
Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́.
Ó mú mi lọ ní àwọn dídákẹ́rọ́, àní kí ọkàn mi lè ní ìtura.
Ó tu ọkàn mi lára.
Kó ṣe ẹ́ nítorí kò ṣe púpọ̀.
Ó mú mi lọ nípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀.
Ohun tó kò ní gbà tó bá ti wọlé lákòókò tó ní kò wọlé, tó sì jáde lákòókò tó ní kò jáde, wà wá ní pé fún ara ẹ̀ ló máa mú ẹ lọ, kò ní kọ́ ẹ lọ́nà tó máa fi ṣèlú nítorí orúkọ ẹ̀. Kò ní pé kó lọ máa lú mi lórí, kò ní pé kó lọ máa pa ní lórí, kò ní pé kó máa lọ bú mi jẹ. Ṣùgbọ́n nítorí orúkọ ẹ̀ lára ẹ̀ lórí pé gba ilé yìí máa ṣe, máa fi èmi sí, máa fi ìbùkún sí. Báwo ló wá ṣe jẹ́ àgùntàn ní tòótọ́ tó wà nínú ẹ̀mí? Yẹ ẹ̀sìn ẹ wò, ṣé ẹ̀sìn ní tòótọ́? Èyí báyìí la bá débi ẹ̀kọ́ tó yọ fún wa. Genesis orí kẹrin yọ ẹsẹ̀ kan lásán.
Bí ìwọ bá ṣe rere,
Bí ìwọ bá ṣe ẹsẹ̀ kéde ló yọ.
ẹsẹ̀ keje,
Ẹsẹ̀ kejì, bí ìwọ bá ṣe rere,
ara kì yóò yá ọ.
ara yóò àyà ọ.
Bí ìwọ bá sì ṣe rere,
Bí ẹ o ti ń tún kà o.
bí ìwọ kò bá sì ṣe rere,
Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà rẹ.
ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà. Lọ́dọ̀ rẹ ni ìfẹ́ rẹ̀ yóò máa fà sí.
Lọ́dọ̀ ìwọ ní ìfẹ́ ẹ̀ṣẹ̀ yóò máa fà sí.
Ìwọ ó sì máa ṣe alákòóso.
Ìwọ, ẹ wo bí Ọlọ́run ti dára tó. Bí ẹ̀ṣẹ̀ ti lágbára tó yẹ, tó ní ìtànjẹ tó yẹ, Ọlọ́run wípé ìwọ ni wàá ṣe alákòóso. Mi ò fi àkóso ẹ sọ́wọ́ ẹ̀ṣẹ̀. Mi ò wí pé kẹ́ṣẹ̀ máa jẹ kí kó wá parọ́ fún wa tó wí pé ẹ Ẹ̀ṣẹ̀ mi lè jùlẹ̀ ní ẹ̀ kíní yẹn wọ́n ti mú mi tán ẹ̀ irọ́ ló ń pa Ọlọ́run wípé lọ́dọ̀ rẹ ní ìfẹ́ ẹ̀ṣẹ̀ yóò máa fà sí ìwọ ni mo fi àkóso lé lọ́wọ́. Mo wá pé rárá kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n pàtẹ́sẹ̀ náà dùn, òní pé fún ara ẹni yọ̀ǹda fún ẹ̀kọ́ kejì ẹsẹ̀ rẹ̀ bí ìwọ bá ṣe rere. Àwọn èèyàn kò gbé pẹ́ẹ́lí wá o.
Nígbà tí ọmọ ènìyàn yóò wà nínú ògo rẹ̀.
Mọ́mí mò ń bọ̀ lọ ẹjọ́ kùnú. Ta ló kò sísẹ́ tó gbé pẹ́ẹ́lí wá lẹ́yìn? Láàárín obìnrin olùṣọ́ sọ́kùnrin obìnrin ìwọ ni sọ́kùnrin ni nígbà wọn ló kẹ́kọ̀ọ́ lẹ́kùn yìí, báwo ló fẹ́ kẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ sí? Olùṣọ́ Ṣọlá àwọn obìnrin ṣọ́ọ̀ṣì wọn kì í gbé pé ìwà ṣùgbọ́n wọ́n ní báńkì. Nínú báńkì bá lọ tún wò wàhálà ti kè, wàá rí ìtọ́nù, wàá rí ìtọ́jú, ṣùgbọ́n èyí tó yẹ kó wá ṣe níbí wọn ò ní kò sí. Ẹ̀yin obìnrin sì rí bẹ́ẹ̀ ò bá ti lọ́rọ̀ náà, ọ̀la lẹ fi ń ṣeré. Ilé yín lẹ ò mọ bó ti máa rí. Àwọn obìnrin kan wà ẹ mọ bí báwo ni wọ́n máa mọ obìnrin tí ò lẹ́kọ̀ọ́ gbà? Ẹ mọ̀ ẹ yóò gbọ́ ìrọ̀rùn obìnrin tí ò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ẹ wọ́n máa ń dùn. Obìnrin tí ò lẹ́kọ̀ọ́ ìrọ̀rùn wà á délé ẹ̀ wà á rí kíṣìn. Kíṣìn obìnrin láti máa mọ̀ bóyá ó gbẹ̀kọ́ tàbí kò gbẹ̀kọ́. Inú kíṣìn wà á rí ṣinṣin tó ń ṣe yàtìyàtì. Inú kíṣìn abọ́ kìíní kan wà bí, pọ́ǹtì kan tí ò fọ́ wà bí, kìíní kan wà lórí ibẹ̀ yẹn. Wàá kàn rí, wàá rí gbogbo ẹ̀ kó bá wọlé èèyàn tó bá wo kíṣìn, bí kíṣìn bá wà ní jàlàjàlà mọ̀ pé obìnrin wà bẹ́ẹ̀ ṣùgbọ́n kò gbẹ̀kọ́. Nítorí ilé ẹ̀kọ́ obìnrin ní kíni ní kíṣìn. Bí kíṣìn ò bá ti tó bá wọn kọ́kọ́ wọlé torí pé lẹ́yìn sílẹ̀ lẹ̀ má sáré kò sọ pé ẹ̀yẹ́ kì í sáré ṣọwọ́ kíṣìn wàá kọ̀ ní pé àhán ẹ̀kú ọ̀tà yìí ibi búburú ni ẹ̀yìn àṣírí kò fún yẹn o. Bí ò bá ti lọ́rọ̀ náà títò ilé yóò ṣòro. Bí Ọlọ́run bá fún ẹ nílé, ọ̀nà wo ni wàá gbà tó? Ìyẹn la ṣe ń sọ pé ẹ̀yin obìnrin, ẹ jẹ́ kí obìnrin kò ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n bí ogun bá dé yóò níṣẹ́, yóò mọ ìrìn. Àwọn onílàlá tó borúkọ wọn ní, àwọn afá tó lórúkọ tó lórúkọ, bí nǹkan ṣe ń ṣiṣẹ́, ìkejì ń pè láti ṣiṣẹ́, ìkẹta ń pè, bó bá yá yóò já kúrò nílé ẹ̀. Nígbà tó bá lọ jẹ́ obìnrin kan tó lẹ́wà tàbí tó ní owó kan, àwọn wòlíì ò fi iṣẹ́ pè ọmọ ẹ̀mí ibi gangan la yẹ ẹ̀rí sẹ́. Àwa ni wọ́n fi oògùn fẹ́ wọn àbí wọ́n fi iṣẹ́ fẹ́ wọn, fi iṣẹ́ fẹ́ yìí. Ìwọ́n ti kọ́ tó yẹ kó gbé ẹ jókòó sílẹ̀ ẹ̀ ò yẹ lẹ́ni tábà pé lóbi. Bí obìnrin bá pọ̀ ní ṣọ́ọ̀ṣì, ó gbọ́dọ̀ mú ìwọ́n dání. Ẹyọ ẹsẹ̀ kan ẹ̀kọ́ kejì.
Níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo
Ìwọ́n ti yọ ọkọ̀ kó lè ṣàánú mi. Èyí tó yọ ni pé ìwọ ìbá ṣe rere, ara kì í wà yá ọ. Ẹ̀kọ́ kejì.
And before him And before him shall be gathered all nations.
Ẹ́ ibìkan náà nìyẹn náà yọ ẹ ti lọ sọ fúnra yín. Ẹ̀yà mo gbọ́ Yorùbá ní kò kà fún mi. Ẹsẹ̀ wo ló yọ?
32.
32, ẹ bá mi kà yé.
Níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ.
Níwájú rẹ̀ náà kó gbogbo elédè jọ.
Yóò sì yà wọ́n sí ọ̀tọ̀
Yóò wá yà wọ́n sọ́tọ̀.
kúrò nínú ara wọn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́.
Yóò yà wọ́n sọ́tọ̀ kúrò nínú ara wọn. Bá a ti jókòó yìí, àwọn ọmọ ara wa. Ṣùgbọ́n nígbà tí ẹni tó ń kọ̀ ẹjọ́ kù tí àwọn yìí bá dé, yóò wá yọ ẹnì kìíní kó nu ẹnì kejì ká lè mọ ìyàtọ̀ láàrin ẹnì kìíní àti ẹnì kejì. Hallelujah. Ìbáṣe ìwọ ìbáṣe rere, ara kì í wà yà ọ́. Gbogbo ẹni tí ń ṣe rere, à ń pè wọ́n ní olódodo. Àwọn ẹni tí ń ṣe búburú, à ń pè wọ́n ní èèyàn búburú tàbí oníwà búburú. Jọ́ọ̀nù orí 3, nígbà tí ìfẹ́ Ọlọ́run sí gbogbo ayé, láti ẹsẹ̀ 18.
Ẹni tí ó bá gbà á gbọ́,
Ẹni tó gbàgbọ́, kò sí ìdájọ́ lórí ẹ̀.
a kò ní dá a lẹ́jọ́. Ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́, nítorí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, nítorí tí iṣẹ́ wọn burú.
máa gbọ́ o. Ìmọ́lẹ̀ wá sí ayé. Bẹ́ẹ̀ni, iṣẹ́ wọn burú. Kà á.
Nítorí olúkúlùkù ẹni tó bá hùwà búburú
Oníwà búburú
ní kórìíra ìmọ́lẹ̀,
yóò máa kórìíra ìmọ́lẹ̀,
kì í sì wá sí ìmọ́lẹ̀,
kì í wá sí ìmọ́lẹ̀,
kí a má ṣe ba iṣẹ́ rẹ̀ wò.
ká máa bá iṣẹ́ yìí. Ṣùgbọ́n
Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe òtítọ́ ní ìwà sí ìmọ́lẹ̀.
oníwà rere bí iṣẹ́ bí ìwọ bá ṣe rere, ẹni tó bá ṣe kí ló kà nísìnyí?
Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe òtítọ́
Ẹni tó ṣe òtítọ́ ní wá sí ìmọ́lẹ̀,
ní ìwà sí ìmọ́lẹ̀, kí iṣẹ́ rẹ̀ kí ó lè fi ara hàn pé
kí iṣẹ́ rere kó lè farahàn pé
a ṣe wọ́n nípa ti Ọlọ́run.
hallelujah. Ìwọ ìbàjẹ́ ṣe rere, ara tó àyà ọ. Ṣùgbọ́n ó ṣe rere, ó fi hàn pé ẹ̀ṣẹ̀ ti mú ẹ. Ẹ̀gbọ́n lọ, ẹni tí kò ṣe rere, ẹrú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wípé èmi ò fi ẹni tí mo dá ṣe ẹrú o. Ìwọ ni ó máa ṣe alákòóso tó sọ ẹ́ dẹrú. Ẹ̀rí kọ́rọ̀ yẹn tóbi díẹ̀. Ẹ̀ṣẹ̀ bá lẹ́nu ọ̀nà rẹ, lọ́dọ̀ rẹ ní ìfẹ́ rẹ yóò máa fà sí, ìwọ yóò sì máa ṣe alákòóso. Bí ìwọ bá ṣe rere, iṣẹ́ rere, ènìyàn rere, olódodo, àwọn tí iṣẹ́ wọn jẹ́ nínú ìmọ́lẹ̀, irú ẹni bẹ́ẹ̀, ohun àkọ́kọ́ tó yọ kúrò nínú ìrìnàjò ẹ̀ ní ẹ̀tọ́. Olódodo, ènìyàn rere, wọ́n mọ ẹ̀tọ́. Sa ẹ̀ ìwé Òwe orí 13 ẹsẹ̀ 5 kọ́ni ohun olódodo kórìíra ẹ̀tàn. Ìwé Òwe 3 13 ẹsẹ̀ 5.
Olódodo kórìíra ẹ̀tàn,
Olódodo kórìíra ẹ̀tàn.
ṣùgbọ́n ènìyàn búburú mú un ní hu ìwà
Èèyàn búburú ní mú ní hu ìwà ìríra òun ìtìjú.
hu ìwà ìríra ohun.
Olódodo, ènìyàn rere, irú ẹni tá a pè léèyàn rere, ó ti kó ara ẹ̀ ní ìkóra ẹni ní ìjánu. Bí wọ́n bá ṣe rere, ara kì í àyà ọ̀. Nígbà tó fẹ́ ṣe rere inú ayé ẹ̀ṣẹ̀, wàá múra láti Jìyà díẹ̀. Nínú ìjìyà yẹn wà á ní ìyára, ọkàn ẹ yóò balẹ̀ wípé ohun tí mo ṣe mi ò fèrú ṣe o. Ọ̀la yóò sì máa sọ nípa tèmi pé olódodo tàbí eléré kan ó fi àmì sílẹ̀. Bí ìwọ bá ṣe rere, báwo la ń ṣe rere gbà? Ènìyàn rere kan kò sí tó lè ṣe rere bí kò ṣe ẹnikẹ́ni tí Ọlọ́run tọ́. Ẹni tó gba ìtọ́ni Ọlọ́run là á máa pè léèyàn rere. Wẹ̀ tí mo wò yìí, òun tẹ fóònù, ọkọ ẹ̀ kò sí ní ṣọ́ọ̀ṣì ló sì. Báwo ló ti dé èèyàn rere gbà? Mo wà níwájú Ọlọ́run láàrin ìṣẹ́jú díẹ̀ tó fẹ́ níwájú Ọlọ́run kó lè jèrè kò bá fi gbogbo ọkàn ẹ̀fọ́ lọ. Ọmọ tó lọ sílé ìwé tí ọkọ ẹ̀ wà nílé, ẹ̀gbọ́n kí ni wọ́n fẹ́ kọ́ tó fẹ́ dúró tì ẹ́ nítorí ọkọ ẹ̀ wà nílé. Nígbà tó wà létí yẹ ikọ̀, ọkọ ẹ̀ wà lórí pápá ìṣeré, ẹ̀gbọ́n ṣẹ̀kọ́ wa ló nínú ẹ̀. Ó bá fi ọkọ ẹ̀ síbi tó wà. Ohun tó fẹ́ tẹ̀ nínú fóònù yẹn ó wà bẹ̀ láíláí. Wàá tún bá pàdé tó bá kò wí. Ohun tó fẹ́ gbọ́ níbí yẹn, ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ ló fẹ́ fi gbọ́. Ìrẹ́ ìbàjẹ́ wa kó gbọ́ kó dìímú kó nílò. Kó máa fẹ̀ sí ìdápọ̀ nínú ọkàn ẹ, kí ló sọ, kí ni kò sọ, àbí eléyìí ni àbí tọ̀hún ni, kí Ọlọ́run wípé eléyìí kì í ṣe lẹ́sìn ní tòótọ́. Kí ló yọ ẹ̀sìn ló sọ ẹ̀sìn di asán? Bí òtítọ́ bá ti yọ kó mi, Ọlọ́run kò rí ẹ̀sìn náà. Ó wá ṣe mí lànà Celestia, a jẹ́ ọ̀lẹ àti aláìléso ní ti ọ̀rọ̀ náà. Ẹni tó bí wa, ó jẹ́ alágbára nínú ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tiẹ̀ kì í ṣe pé ó fẹ́ kàn sọ pé kájọ sọ Bíbélì. Ó lọ sí ìjọ kan, wọ́n pe àwọn pásítọ̀ láti fi ṣe yẹ̀yẹ́. Gbogbo ọlọ́wọ́ ọ̀rọ̀ náà wọ́n ti gbèsè ní ọmọ ọ̀rọ̀ náà. Wọ́n ní kíkan sọ̀rọ̀, ó sọ Ọlọ́run nínú agbára, ó sọ Ọlọ́run. Ẹ̀mọ́ ká máa pariwo ká máa ṣe. Wọ́n ní kí kejì sọ̀rọ̀, ó sọ Ọlọ́run. Nígbà tó ń sọ pé bàbá kó sọ̀rọ̀, bàbá ní Ọlọ́run kì í ṣe competition. Ẹ gbọ́dọ̀ yẹn, ọ̀rọ̀ náà kì í ṣe competition. Èyí tó ń náà wọ́n sọ náà ni mo fẹ́ sọ. Ní ìfẹ́ kì í ṣe bá fẹ́ jà sí àwọn akọ́lájọ ní. Ó ní ṣùgbọ́n èyí tèmi ní ni mo fẹ́ fún yín. Ọlọ́run mi, bó bá ṣe pé ẹ lọ́rọ̀ níṣẹ́ tó ara ìjáde kí àmì kó wọ̀ ẹ̀mí bà ní gbogbo wọn. Tẹ̀lé yàtọ̀ wà. Bó o bá fi òtítọ́ bá Ọlọ́run rìn, ẹ̀ṣẹ̀ ò lágbára kan. Celestia a ò kọ́ ọ̀rọ̀ náà ní tòótọ́. Kò ságbára kan ń tọ́ra wa kan sọ oníkàkùn wà wá Bíbélì, à ń tú Bíbélì, à ń ohun tó yẹ ká wá a ò wá. Ẹni tó kọ àwọn ẹrin ẹ̀sìn, àwọn wọlé ẹ̀sìn, yàrá sára yàrá sára kò délẹ̀ jù yìí o. Òkú tó jí ni o. Ó sì mú ohun ọ̀run wọ́ sí pé bẹ́ẹ̀ bá ń kọ́ ilé báyìí ní kẹ́ ṣe gbà, bẹ́ẹ̀ bá ń kọ́ ilé báyìí ní kẹ́ ṣe gbà, bẹ́ẹ̀ bá ń kọ́ ilé báyìí ní kẹ́ ṣe gbà. Láti inú ikú ó jí, ó mú jáde. Àwọn ọ̀rọ̀ náà tẹ́ bá dé Jerusalem, ọ̀rọ̀ Júù. Ẹni tó sì kọ́ lọ́rọ̀ tó sọ lórí kò débẹ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rù níjọ. Ìyẹn ìgbà tó ń kọ yàrá ohun tó sọ pé tó bá ti tọ́ káńtì kéékèèké kẹta, gbogbo àwọn tó wà pẹpẹ kọ́bẹ̀ sí wọlé. Ìtẹ́ à ń dáṣà à ń dúró, ẹlẹ́sìn yóò dúró sí pété bí àwọn tó kó wa wọlé lẹ́yìn, olùṣàkóso yóò dúró sẹ́yìn. Ohun tí wọ́n tí bàbá sọ kó tó lọ yẹn o. Ohun tí àṣùgbọ́n tí gbogbo á ti fi kọ́ra, wọ́n ń tọ́nà, èmi fẹ́ kọ́ fún mi bí òkété, ẹ wá ti tọ́nà tán, wọ́n gbé tùràrí wá kọ́ fún mi, wọ́n á tún fi ẹnì kejì náà, wọ́n á fi ẹnì kẹta náà, wọ́n á fi gbogbo wa, wọ́n á bómi wá. Bàbá gbé ẹni tí ó tọ̀kánù, gbogbo ẹ tó wọlé a nílò káwọn mi sí wa lára mọ́. Bí wọ́n bá ti tọ̀kánù tó ti fi tùràrí sí pẹpẹ, ẹni tó kulẹ̀. Wọ́n kọ sí ìwé yẹn lábẹ́ agbá okó àkókò rẹ̀ ẹni tí ó wọ̀ mí nígbà yàrá sà ẹ sì ń wọ́n mi dèdè. Ò ń sọ̀rọ̀ ìpàdé tó kẹ́yìn 94. Ẹ sì wọ́n mi dèdè. Ọjọ́ kan pọ̀ tí àṣẹ kan máa dé tó máa mú wa padà síbẹ̀ yẹn. Ẹni tó bá gbé omi ó lè yá o. Ẹ̀wà wá bà lọ́sẹ̀. Àwọn nǹkan wọ̀nyí òtítọ́ tí wọ́n fi lélẹ̀ fún wa tí wọ́n fi bí wa, ṣùgbọ́n àwọn kà wọ́n sí. Bí wọ́n bá ṣe rere, ìṣe rere, ó wá láti inú títọ́ nípa Ọlọ́run. Ẹni rere kan kò sí bí Jésù bá ti sọ. Ṣùgbọ́n àwọn tá a ti pẹ̀lú Ọlọ́run ṣàwọ̀nà, àwọn kọ̀ wọ́n ní ìṣe rere, àní kí iṣẹ́ wọn kó lè jẹ́ nínú òtítọ́. Ẹni tí a ò bá tọ́ nínú òtítọ́, ohunkóhun tó ń ṣe yóò máa jẹ́ ẹ̀tọ́. Olódodo kórìíra ẹ̀tọ́. Bí wọn kò bá ṣe rere, bó bá ti ṣe ohunkóhun tó ń ṣe nínú ẹ̀tọ́, òwe pé má jẹ́ kọ́tọ̀. Ìwà ìrírí àti ìtìjú ló kù ní ìrìn àjò lọ. Olódodo, èèyàn búburú, gbogbo alájọ gbáyé. Ṣùgbọ́n ṣe lódodo ló pọ̀ jù. Nítorí ó ṣòdodo, ó fi àìkíyèsára fún ìrìn àjò ẹ̀. Kò kó ẹ̀yìn ìgbà tó kẹ̀kẹ́ tó wọ́n ní kéèkì ti pa ebe arákùnrin, ebe ìsìn olódodo, kéèkì èèyàn búburú. Tó yẹ kó pa ẹni tó yẹ kó lè pa, ṣùgbọ́n yóò pa nítorí pé òun náà ti gọ̀, ó ti gọ̀. Ìlú òwe orí kẹta kẹẹ̀ẹ́dọ́gbọ̀n 25, ìkẹrìndínlọ́gbọ̀n 26, ohun tó lódodo tó bá ti ń ṣubú níwájú èèyàn burúkú. Ẹ̀ tìrì 26, 25 20.
Olódodo tí ó ṣípò padà
Tí ó ṣípò padà níwájú èèyàn búburú.
níwájú ènìyàn búburú, ó dàbí orísun tí ó wú,
Ẹ̀. Ó dàbí orísun tí ó wú.
orísun tí ó wú àti ìsun omi tí ó bàjẹ́.
Bẹ́ẹ̀ ìsun omi tó bàjẹ́. Àìkíyèsára. Ẹni péyàn búburú máa ṣe búburú, Ọlọ́run ti sọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìwọ tá a pè ní ọmọ Ọlọ́run tó gbéra èèyàn rere, tó ń tẹ̀lé Ọlọ́run, tó ń sin Ọlọ́run, tó ń tẹ̀lé ẹ̀mí Ọlọ́run, fi ìṣe rere ẹ̀ hàn. Ẹ̀ ló wípé àwọn máa fi iṣẹ́ wọn hàn wípé a ṣe wọ́n nínú òtítọ́. Nítorí náà ni wọ́n ṣe wá sí ìmọ́lẹ̀. Ǹjẹ́ tó bá ṣiṣẹ́ nínú òtítọ́ gẹ́gẹ́ bá ti pé kò ṣe é, á ṣe tá a fi ẹ́ sílẹ̀ fún èèyàn búburú láti wò. Bí ìwọ bá ṣe Ọmọkùnrin kan ṣe rere. Ìwé Genesis orí 39, ọdún ìdílé 39. Nígbà tó ní ẹsẹ̀ ìkeje ń bẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí.
Lẹ́yìn nǹkan yìí,
ni aya olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù.
aya olúwa rẹ̀ gbójúlé, ó gbójúlé, ó wí pé, bá mi ṣe, bá mi ṣe.
Ó sì wí pé, bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀. Bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀.
Ẹni ọ̀rọ̀ ńlá wá dàpọ̀ mọ́ mi, jẹ́ ká jọ ṣeré ìfẹ́.
Ó sì wí
Ọmọkùnrin, mo rí ọ ní six pack, mo rí ẹ o, ó dára, ó dùn wò, ìwọ sì lọ́kọ́ mi fi ṣolórí ilé. Jẹ́ ká jọ gbọ́ra ọ, jẹ́ ká jọ ṣeré wò, ó mọ̀ gbọ́kọ́ mi kì í sílé, bá mi ṣe. Kí ló ṣẹlẹ̀?
ó sì wí fún aya olúwa rẹ̀ pé,
Ja Joseph wí fún aya olúwa rẹ̀ pé, kí ẹ wo, ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ibodè rẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ rẹ ní ìfẹ́ rẹ̀ yóò máa fà sí, ìwọ yóò máa ṣe alákòóso.
kíyèsí,
Ó wí pé,
olúwa mi kò mọ̀
kíyèsí, olúwa mi kò mọ ohunkóhun tó wà nínú ilé.
ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ó fi ohun gbogbo tó ní lé mi lọ́wọ́.
Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ
Kò sí ẹni tó tóbi tóbi nínú gbogbo eléyìí.
nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi
Kò fa ohunkóhun sẹ́yìn fún mi, ṣùgbọ́n ìwọ, nítorí pé aya rẹ̀ ní ìwọ ń ṣe.
bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ṣe. Ǹjẹ́ èmi ò ti ṣe hu ìwà búburú ńlá yìí, búburú ńlá yìí, kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run?
Ǹjẹ́ èmi ò àti ṣe ohun ìwà búburú láyìí? Òòrùn lódodo, òòrùn èèyàn lè. Èmi ò ṣe ohun ìwà búburú láyìí, ìwọ tó fà sẹ́yìn kúrò lọ́dọ̀ mi, kò fi ẹ́ fún mi. Gbogbo obìnrin tó fi sínú ilé abẹ́ mi ló wà. Bó bá wù mí láti bá wọn sùn, máa bá wọn sùn. Nítorí wọ́n máa wájú rẹ̀ mi, ṣùgbọ́n ó yọ ìwọ kúrò. Ẹ á ṣe tí màá wá gba ìwọ torí wọ́n fi ara ẹ̀ fún mi, kí n sì ṣẹ̀ sí ọ̀nà. Kí ló rò? Ó rò ọ̀nà. Kí ni aya obìnrin ẹ, aya olúwa ẹ rò? Ó rò ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ bá ní ẹnu rẹ lọ́dọ̀ rẹ, agbójúlé o gbọ́dọ̀ bá mi sùn, o fẹ́ o kọ̀. Ṣùgbọ́n wípé a ti wípé èmi ní màá máa ṣe alákòóso lórí ẹ̀ṣẹ̀. Ta nínú wa ló kù tó lè ṣe bẹ́ẹ̀? Tí ò ní dáhùn pé kò tọ́ mà ní kẹ̀. Àkókò tèmi ló dé. Àwọn ìgbà báyìí kì í wá lẹ́ẹ̀mejì, èèyàn kì í rẹ́fọ̀ọ́ ta lẹ́ẹ̀mejì. Ẹ́ ẹ̀hẹ́ jẹ́ kí n sáré ṣe ìgbà tèmi kí n kó bẹ́ẹ̀. Tó bá sì ṣègbà ẹ̀lẹ́kọ̀ọ́, ẹni tó bá ti da obìnrin á padà lẹ́ẹ̀mejì, á padà lẹ́ẹ̀mẹ́wàá. Tó bá yá yóò fòkùn fún ọkọ ẹ̀, ọkọ ẹ̀ á kú kó lè jogún Joseph. Ṣùgbọ́n ìgbé ayé Joseph níbo ló máa wà? Ẹ máa kíyèsí, ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ibodè, ọ̀dọ̀ ẹni ìfẹ́ ẹ̀ṣẹ̀ fà sí. Ẹ̀ṣẹ̀ ló fi hàn ẹ́ lè lọ sí ṣọ́ọ̀ṣì láago 10. Kí ló wá kiri? Ó yẹ Ọlọ́run. Ìgbà tó bá dé ṣọ́ọ̀ṣì náà, ṣẹ́sìn mi ṣe, tó wàá ṣẹ́sìn mi ṣe. Bó wọn bẹ̀ bó sì bẹ̀ ṣé wọ́n ṣẹ̀sìn? Ò ń sáré lọ. Ó dà ó. Kí ló gbé ilé ìlọsí? O sì mọ̀ pé tó bá kó ṣọ́ọ̀ṣì, ó lọ sọ́dọ̀ rẹ̀. Ṣé ó fẹ́ rí Bíbélì? Ìjọ ṣọ́ọ̀ṣì wọn náà yà wọ́n Bíbélì sẹ́gbẹ̀ẹ́ kan. Bíbélì ò ní bá wa kúrò sí ìrìn àjò ìní. O kò fẹ́ bá wa ṣe díẹ̀ bẹ́ẹ̀ ni. Àáka ìtàbáníṣẹ́ ọ̀tọ́ èèyàn bá ti kà náà la kà.
Òun wá ṣe kà náà làwọn fi ti sí ìwọ ló lé. Tòró àtúndínlẹ̀ àjò míì lẹ́yìn ẹni bẹ́ẹ̀ ni lágbájá tẹ̀ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ẹ níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó tẹ̀ ẹ̀ṣẹ̀ bá lẹ́nu ọ̀nà. Ìfẹ́ ẹ̀ṣẹ̀ ń fà sí ẹ. Ẹni tó mọ̀ kó máa ṣẹ̀sìn níwájú Ọlọ́run tó wá jẹ́ ìgbà yẹn ló ń pè ó, máa wò ó kó sọ fún Ọlọ́run pé ó pè mí nítorí mo wà láyé, tí mo bá kú á pẹ̀lú mi. Ìwọ nìkan ni mo lè pè, yálà mo wà láyé tàbí mo kú, tó máa gbà mí. Ìrẹ ni mo sábì. Ó mọ ìdíwọ̀n ohun tó ń ṣe. Ẹ̀ṣẹ̀ bá lẹ́nu, ìfẹ́ ẹ̀ṣẹ̀ fà sí ẹ, ṣùgbọ́n ò ṣe alákòóso. Ọkùnrin ó fi ara ẹ̀ fún àti ìṣàkóso ẹ̀ṣẹ̀. Bí ẹ̀ṣẹ̀ ṣe dùn tó, mo tún ní ọkùnrin mìíràn, àní bí ẹ̀ṣẹ̀ ṣe dáa tó, àfi ohun tí kìí ṣe tiẹ̀ fún omi pé èmi ti pinnu. Daniel orí 1. Daniel orí 1 látẹsẹ̀ 5.
And the king appointed for them a daily provision of the king's delicacies and of the wine which he drank, and 3 years of training for them, so that at the end of that time they might serve before the king. Now, from among those of the sons of Judah were Daniel, Hananiah, Mishael, and Azariah. To them the chief of the eunuchs gave names. He gave Daniel the name Belteshazzar, to Hananiah, Shadrach, to Mishael, Meshach, and to Azariah, Abednego. But Daniel purposed in his heart that he would not defile himself with the portion of the king's delicacies, nor with the wine which he drank.
Otu wá jòjì ọba. Ọba yan oúnjẹ àdídùn àti ọtí wáìnì tó máa máa mú lójoojúmọ́ fún ọdún 3 kí wọ́n lè kẹ́kọ̀ọ́ àwọn ará Kádíà. Ṣùgbọ́n Daniel pinnu ní ọkàn, ẹsẹ̀ kẹsàn-án yẹn, bá mi kà yóò.
Ṣùgbọ́n Dáníẹ́lì pinnu ní ọkàn rẹ̀.
Àní ó pinnu ní ọkàn rẹ̀.
Òun kì yóò fi oúnjẹ àdídùn ọba àti ọtí wáìnì tí ó mú bá ara wọn jẹ.
Mi ò ní bà ara mi jẹ́.
Mú wá bá wọn jẹ.
Mi ò ní bà ara mi jẹ́. Ọtí wáìnì tí ó mu bà ara wọn jẹ́, bà òun jẹ́. Mi ní fi ohun tó fẹ́ fún mi, mi ò ní fi bà ara mi jẹ́ níwájú Ọlọ́run. Orí ọba tó ń jẹ wá, oúnjẹ báyìí lẹ máa máa jẹ ọba. Ta ló lè kọ oúnjẹ ọba? Oúnjẹ àdídùn ọba. Ta ló sọ pé òun fẹ́? Àdídùn la pé irú oúnjẹ àwọn ọba àti ọtí wáìnì wọn. Sìlẹ́gbẹ́ má mú tí ọmọ sílẹ̀ ṣàgbé àní mú tá a bá ń lọ ṣọ́ọ̀ṣì. Ẹni ẹ̀ṣẹ̀ bá lẹ́nu ọ̀nà lọ́dọ̀ rẹ ní ìfẹ́ ẹ̀ṣẹ̀ ń fà sí Ọlọ́run wípé ìwọ kò gbọ́ ṣe yìí. Ọba wa fi fún ẹ wá gbà kó tó lè jókòó sáàrin wa, wàá jẹrú kan báyìí. Ó fẹ́ ṣe politics, kó tó lè ṣe kó jinlẹ̀, wàá yàn wọ́n àlè lóríṣiríṣi. Wọ́n á fi àwọn obìnrin tẹ́ ẹ lọ́rùn, wọ́n á fi oúnjẹ àdídùn ọba tẹ́ ẹ lọ́rùn, wọ́n á fi owó oríṣiríṣi tẹ́ ẹ lọ́rùn kan tó lè yàn ẹ́ sípò. Ó ti ṣiṣẹ́ ikú orí. Wọ́n á fi ìmùlẹ̀ tẹ́ ẹ lọ́rùn sílẹ̀ pé o gbọ́dọ̀ múlẹ̀, o gbọ́dọ̀ ṣàwọ́, o gbọ́dọ̀ ṣe ìmùlẹ̀ kan. Wàá gbé ẹ kì í ṣe pé a fẹ́ múlẹ̀ bẹ́ẹ̀ náà.
Gbogbo ẹ̀yọ́ náà bẹ́ẹ̀ oyè ọ̀nà oyè wọn tó ń ṣe náà lórí wọ́n fi oúnjẹ àdínkù ọba fún Daniel wípé irọ́, èmi kì ó fi oúnjẹ tó gbé kalẹ̀ bára mi jẹ́. Ìwé òwe ti sọ bẹ́ẹ̀ ní 23 bẹ́ẹ̀ ẹsẹ̀ 5 sísàlẹ̀ wípé bí o bá ti fẹ́ jẹun o, láti ẹsẹ̀ 1 ó wípé
Nígbà tí ìwọ bá jókòó láti bá ìjòyè jẹun,
tó jókòó láti bá ìjòyè ọba àwọn ọlọ́lá jẹun.
kíyèsí ẹni tó wà ní iwájú rẹ,
Ẹ̀hẹ́n, gbogbo ṣe ń fi ọ̀nà ẹ̀, ó ní wo wájú ẹ̀ ká
kí o sì fi ọ̀bẹ lé ara rẹ ní ọ̀fun.
kó wá fi ọ̀bẹ sọ́fun.
Bí ìwọ bá ṣe òkúndùn ènìyàn,
Tó bá ṣe pé wọ̀bìà ní ẹ, gbogbo nǹkan màrímà jẹ. Bó bá ṣe pé alájẹtọ́ ni ẹ, tó bá jẹ́ òkúndùn oúnjẹ púpọ̀, ẹ̀ṣẹ̀ pa ní ẹnu ọ̀nà. Ká
má ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀,
má fẹ́ oúnjẹ dídùn, nítorí pé àá olódodo kórìíra ẹ̀tàn.
nítorí pé oúnjẹ ẹ̀tàn ni.
Má ṣe fẹ́ oúnjẹ dídùn nítorí pé má ti lóko oúnjẹ ẹ̀tàn ní ká
Má ṣe làálàá,
láti lọ́rọ̀.
ṣíwọ́ kúrò nínú ìmọ̀ye ara rẹ.
Mo ń bọ̀.
Ìwọ ó ha fi ojú rẹ wò ó, kì yóò sì sí mọ́, nítorí tí ọrọ̀ hu ìyẹ́
Ọrọ̀ máa wú ìyẹ́.
apá rẹ̀ ara rẹ̀ bí idì tí ń fò ní ojú ọ̀run.
Bẹ́ẹ̀. Bí ìdí fò lójú ọ̀run.
Má ṣe jẹ oúnjẹ olójú búburú,
Má jẹ oúnjẹ olójú onító kọ́kọ́ kíyèsí ẹni tó àwọn wájú ẹ̀. Ẹni tó fẹ́ fún ẹ lóúnjẹ, onító bá jókòó síbi yìí, ẹ wọ ọgbọ́n. Irú ọgbọ́n yìí ni Daniel gbọ́, ó ní wọ ẹni tó jókòó síwájú ẹ̀. Bọ́sì títí dàárọ̀ làwọn sì tún ṣe nì. Ẹni jókòó síwájú ẹ̀ ó ti gbé á. Ó ṣe rẹ́rìn yìí, ẹgbà mí o. Ó má ṣe pé ẹ̀mí mi la fẹ́ fi di. Ẹni. Òun ẹ tó àwájú ẹ, òun ò tí mú wáìnì. Inú ìwọ tí mo ti gbé wáìnì tí ń gbé mu. Ẹ tó àwájú ẹ, kì í ṣe pé ó ṣí wáìnì. Ara ìwọ balẹ̀ mọ́. Wáìnì náà ti pọ́n nínú ìgò. Ó kò sọ pé tí ọba mu red wine díẹ̀díẹ̀, ó máa ń jẹ́ kí ara lè, ó máa ń jẹ́ kí wàá bẹ̀rẹ̀ sí wá òfin tí wọ́n fún ẹ. Bọ́lá bá ṣàánú ẹ̀ tó bá rí gúgù, wàá sáré gúgù ẹ̀ red wine kí ló máa ṣe fara. Ẹ̀yin tẹ̀ wọ́n gúgù ṣe báyìí. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ bá lẹ́nu oúnjẹ ẹ̀tàn, ó ní má fẹ́ oúnjẹ olójú búburú tó bá ti wojú ẹ̀ torí pé àìdọ́gba wà lóhun tó wà lójú ẹ̀ kò jọ ohun tó wà lẹ̀. Ó lè ti gba ẹ̀rí ọkọ ẹ̀, ó ní ṣọ́ra má jẹ oúnjẹ ká.
bẹ́ẹ̀ ni kí o má sì ṣe fẹ́ oúnjẹ dídùn rẹ̀,
Má fẹ́ oúnjẹ dídùn ẹ̀ nítorí pé
nítorí pé bí ó ti ń ṣírò ní ọkàn rẹ̀,
bó ti gbóúnjẹ sílẹ̀, ó ṣírò ní ọkọ ẹ̀.
bẹ́ẹ̀ ni ó rí.
Ẹni ibẹ̀ ni gbogbo ayé ti ṣìnà nísìnyí. Wọ́n gbé as a man thinketh in his heart, so is he. Ìwé mọ́ sọ bẹ́ẹ̀, ìwé mọ́ sọ pé olójú búburú ènìyàn bó ti ń ṣírò lọ́kàn ẹ̀, bẹ́ẹ̀ ló ká jẹ́ kí ó mú.
Máa jẹ, kí o sì máa mu wọ̀nyí fún un, ṣùgbọ́n ọkàn rẹ̀ kò pẹ̀lú rẹ̀.
Ọpẹ́ ò sí bẹ́ẹ̀
Òkèlè tí ìwọ jẹ nì
o. Òkèlè tó jẹ wàá pọ̀ dẹ́.
yóò pọ̀ jáde.
Ẹ̀rí Daniel ti mọ ọgbọ́n bàbá ẹ̀, ìran ọmọ Dáfídì, àwọn òde Júdà, òwe pé ẹ má jẹ́ ká fi èmi ò fi oúnjẹ fún ìfẹ́ oúnjẹ ọba o, ẹgbẹ́ mi lóúnjẹ mi, ẹ fún oúnjẹ ọba fáwọn tó kù.
Èmi ń tèmi, mo kàn fẹ́ jẹ ẹ̀wà àti omi lásán. Ẹni tó fi sọ lórí aṣọ pé ìwọ á jẹ ẹ̀wà tó mi, wàá fẹ́ kí kábíyèsí pa mí. Olódà fún alọ́jọ́ 10 péré. Kó wò bóyá ojú mi ò ní tàn. Ọlọ́run tó dúró tí ọ̀rọ̀ ẹ̀ wá wípé èmi ò ní jẹ́ kó tì í. Màá mú ọ̀rọ̀ náà ṣẹ lọ́jọ́ 10, àní wọ́n dáa ju àwọn ẹlẹgbẹ́ wọn lọ. Bí ìwọ bá ṣe rere, ìṣeré bẹ̀ látọ̀dọ̀ ọpọlọ. Bí ò bá gba òtítọ́ Ọlọ́run tó ń ṣe tiẹ̀, má jẹ́ kí tẹ̀ kó tó lè mọ́ ṣe kò lè dire. Bó o bá fẹ́ ṣe rere, wàá yọ ẹ̀tàn kúrò. Wàá yọ àwọn ẹ̀ kúrò nínú ẹ̀tàn sísọ. Ẹni tó wá ọjọ́ rere àti ọjọ́ gígùn tí kò fẹ́ rí ibi, sáà wípé kó yọ àwọn ẹ̀ kúrò nínú ẹ̀tàn. Ìwọ ń ṣẹ̀tàn, o sì kó fẹ́ ṣiṣẹ́ kan rere ni, irọ́ mà ló ń pa. Ìjọ kan bọ̀ tó máa kó wa jọ, ẹ̀yìn a máa yọ olódodo kúrò aláìṣòdodo, a máa yọ olódodo kúrò èèyàn búburú. Ìyẹn ló sọ pé bí olùṣàgùntàn ti ń yọ àgùntàn kúrò láàrin ewúrẹ́, a máa fi iṣẹ́ olúkúlùkù hàn. Ṣé iṣẹ́ tó ṣe o ṣe níre? Ṣé ìta wípé kò ṣe ló ṣe àbí tó wù ẹ́ lọ́kàn láti ṣe ló ṣe? Kí la sọ fún ẹ kò ṣe, kí ló ń ṣe? Bó bá ti ṣe lòdì sí ìta sọ fún ẹ, má jẹ́ kí n tàn ẹ́ wò ó, iṣẹ́ búburú níṣẹ́. Ọmọ àdúrà gbà bẹ́ẹ̀ ni kó dà. Ọmọ oníkọ bẹ́ẹ̀ ni kó dà. Òun agbẹ́sẹ̀ òkà pé ó wà sùn bẹ́ẹ̀ ni ó dára. Ìwọ náà tún gbà wọ́n tún fi ṣòro kó dára. Ṣùgbọ́n bí ohun tó ń ṣe bá ti lòdì sí òtítọ́ Ọlọ́run, ọmọ ìyá mi, ìtànjẹ ní gbogbo ẹ̀dá sí. Ó máa wá ṣe mí láàánú, àwa tá à ń ṣẹ̀sìn tá à ń tàn àjẹ náà la máa gbé Olúwa àfi tí mi ò bá sí ẹ̀. Òun náà wá wò pé ó máa ṣe ní tòótọ́. Wàá gba èrè ẹ̀sìn ẹ̀, ìgbà tó bá gbà èrè ẹ̀sìn ẹ̀, wàá wá rí pé ibi tó ń ṣẹlẹ̀ sí ẹ yóò tún pọ̀ ju bó ṣe lọ. Nítorí ìgbà tó lóun sí yẹn, ìtànjẹ ló tọ́ra ẹ̀. Wò ó bóyá ó sì ní tòótọ́, ó sùn. Ó wà níwájú ẹ̀, ó ń sùn. Ó wà níwájú ẹ̀, ó ń ṣeré. Ó wà níwájú ẹ̀, ó ń inú ẹ̀rọ búburú, ó sì kó wá sẹ́sìn. Ọmọ ìyá mi, kí ló tó fẹ́ràn láti tọ́ra ẹ̀? Ọlọ́run ti pín méjèèjì lónìí. Ọ̀tọ̀ ní búburú, a máa yọ wọ́n kúrò láàrin ara wọn. Gbogbo ayọ̀ wọṣọ funfun ni. Nígbà tí ọjọ́ náà bá pé, à yọ ìwọ kúrò láàrin àwa. Ẹ̀rí àpọ́sẹ̀pọ̀ yẹn ló nígbà tó sọ ní ìwé tó kọ sí ara Kọ́ríńtì lórí kẹrin, Kọ́ríńtì kìíní orí kẹrin, ó wí pé ẹ má jẹ́ mọ́tò yìí o, ẹ má jẹ́ ká tanra jẹ o, látẹsẹ̀ 11 kọ́ ni. Ẹ wò láti 15, mo fẹ́ ká má pẹ̀ ó yẹ ẹ.
Nítorí bẹ́yìn tilẹ̀ ní ẹgbàárún olùkọ́ni
Nítorí ẹ bá wo olùkọ́ni Bẹ́ẹ̀ni.
nínú Kristi. Ṣùgbọ́n ẹ̀yin kò ní bàbá púpọ̀. Nítorí pé nínú Kristi Jésù ni mo ti fi ìyìn rere bí yín.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà, mo bẹ̀ yín, ẹ má ṣe àfarawé mi.
Nítorí náà, mo bẹ̀ yín, Ẹ máa ṣe àfarawé mi.
Ẹ máa ṣe àfarawé mi.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà ni mo ṣe rán Tímótì sí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí í ṣe ọmọ mi Òdodo ní gbogbo ara. Ẹni tí yóò máa mú yín rántí ọ̀nà mi tí ó wà nínú Kristi, gẹ́gẹ́ bí mo ti ń kọ́ni nínú gbogbo ìjọ níbi gbogbo.
Bẹ́ẹ̀ni, kà á.
Ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń gbéraga nínú yín bí ẹni pé èmi kì yóò tọ̀ yín, bí ẹni pé èmi kì yóò tọ̀ yín wá.
Ṣùgbọ́n nínú yín, mi ní tọ̀ yín wá.
Ṣùgbọ́n èmi ó tọ̀ yín wá lílọ yìí.
Ẹ ní lọ́lọ́ yìí.
Bí Olúwa bá fẹ́, kì í sì ṣe ọ̀rọ̀ àwọn tí ń gbéraga ni èmi ó mọ̀,
Ní ìfẹ́ mọ̀ ọ̀rọ̀ àwọn tó ń gbéra náà.
bí kò ṣe agbára.
Àní agbára tí wọ́n ní kà á.
Nítorí ìjọba ọ̀run kì í ṣe nínú ọ̀rọ̀ bí kò ṣe nínú agbára. Kí ni ẹ̀yin fẹ́? Èmi ó ha tọ̀ yín wá tí èmi ti kùmọ̀ bí?
Ṣé mo fẹ́ kúkú wọ̀ ọ́ báyìí?
Tàbí ní ìfẹ́ àti ẹ̀mí inú tútù?
Orí. Gbogbo àwọn tó oríṣiríṣi ohun tá a ní lọ́kàn, ta ló kẹ́kọ̀ọ́ tó wà lọ́kàn ẹ lọ́wọ́ ẹ̀? Pọ̀ ní èmi lólùkọ́ yín tí mo kọ́ yín, ẹ̀kọ́ ọ̀nà mi. Bó bá fi ọ̀nà olùkọ́ ẹ̀ sílẹ̀ tó yà sọ́nà tó kù ẹ̀, kò burú náà. A sì ń bọ̀ wá fi ẹ́ hàn. Ẹni tó kó méjèèjì pọ̀ sójú kan, ó mọ ohun tó ń ṣe wípé jẹ́ kí méjèèjì kó dàgbà pọ̀, àti búburú àti rere àti èpò àtàlìkámà. Nígbà tí ìkórè yóò dé, a ó yọ wọ́n kúrò láàrin ara wọn. Bàtà bá máa yọ wọ́n kó ni wọ́n máa wà. Ṣé ìwà ìjọ rere lójú ẹ? Àní ṣó ṣe ìwà náà nípa ti Ọlọ́run? Ṣé ìwà òjò búburú? Ẹ mọ̀ ẹni búburú ó máa jà sí wa ẹ̀. Àwa wọ ẹ̀ wọ́n ní ẹni burú mọ̀. Owó ẹ tó máa sọ. Ó tún á ní àgbègbodò. Ìyẹn ń wá ẹni kúra. Ẹ mọ̀ tó mọ̀ ẹ̀. Ẹni búburú a máa tò káàkiri kó lè máa wá àyàn kún ìjọba ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn rere wọ́n ti ẹ̀rí tìyẹn rò. Jẹ́ kí n ṣe ohun tí màá ṣe kí n kó mi tí mo wà. Mo fi ọkùnrin rere kan ṣẹ̀dáàbò fún àní Joseph. Ìyẹn rí ààyè tán pátápátá, ó wí pé ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Ká tó lè rí ẹbí oníṣẹ́ rere, a máa rí ẹ nínú gbogbo àkọ́kọ́ ní Ọlọ́run lọ́kùnrin. Ọlọ́run yóò jẹ́ ohun àkọ́kọ́ tó fẹ́ rò. Ọlọ́run yóò jẹ́ ohun àkọ́kọ́ tó fẹ́ rí. Ìyẹn la ṣe pè é ní èèyàn ni. Ṣùgbọ́n bó bá ti yẹ kó bẹ̀, ọ̀rọ̀ náà ti di ká máa wò ìkọ̀kọ̀ náà ní gbogbo wa. Olúwa kó jọ̀ọ́ kó yọ wá. Olúwa kó jọ̀ọ́ kó gbà wá. Ìrìn àjò tá à ń rìn, ìrìn àjò tó gbẹlẹgẹ ni, ìrìn àjò tó gbọgbọ́n ni. Ẹ̀kọ́ èmi kó àwọn méjì pọ̀, olódodo kan, èèyàn búburú kan. Ó wá wí pé àní èèyàn búburú yẹn kó pa èèyàn rere. Ọlọ́run wá wí fún èèyàn rere yẹn, èèyàn búburú yẹn pé nígbà tó ń ṣe púpọ̀ níwájú Ọlọ́run pé ṣé rere ni wọ́n ṣe? Ìjọ ohun tó tọ́ sí mi ló fi fún mi. Bó bá ti dé èèyàn búburú, ọkàn ẹ̀ ibi ló máa máa rò àti pàápàá sí Ọlọ́run. Tí n bá ṣe, ta ló máa rí mi? Èèyàn búburú. Jẹ́ ká lọ sí kọ̀ọ̀rọ̀ ibì kan níbi tí kò sí ẹni tó lè rí wa, èèyàn búburú ni. Sìlẹ́sà sì pé èrò búburú kò ṣe kí ni kò dáa. Nítorí ó ti gbàgbé pé nígbà tó dé kọ̀ọ̀rọ̀ yẹn tí kò sẹ́ni tó rí ẹ, ìwọ gbàgbé pé wọ́n ríra ẹ. Àbígbà tó dé kọ̀ọ̀rọ̀ yẹn ó ríra ẹ bẹ̀. Bó bá ti lójú tó fi rí ara ẹ, Ọlọ́run ti rí. Ọlọ́run ò fẹ́ lójú ẹlòmíì wò ẹ.
Tó bá jẹ́ olóòótọ́ èèyàn rere, ojú ìwọ fún ara ẹ ló máa sọ fún ẹ pé ohun tí mo fẹ́ ṣe kò dáa. Joseph kò nílò ojú ẹlòmíì láti sọ fún pé ìrìn àjò tó fẹ́ rìn kò dọ́gba. Ó fi hàn pé ojú ẹ tó fi ń wò mí, ojú mi tí mo fi ń wò ẹ ni Ọlọ́run fi ń rí ẹ ló fi ń rí. Bí wọ́n bá ti ní ohun tó fẹ́ ṣe, kó lòdì sí Ọlọ́run. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ jẹ́ alákòóso lórí ẹ̀ padà kó lọ ẹ̀mí òṣè. Nígbà náà ló máa kéde Ọlọ́run, Olúwa gbà mí, yóò sì gbà. Ṣùgbọ́n mo bá fàyè sílẹ̀ gẹ́gẹ́ Dáfídì ti sọdún sáà 19, 19. Nígbà tó dé ẹsẹ̀ 13 sí 15 kọ́ni, ó ní fa ìránṣẹ́ sẹ́yìn.
Fa ìránṣẹ́ rẹ sẹ́yìn.
Ẹsẹ̀ kìlò?
13.
13.
Fa ìránṣẹ́ rẹ sẹ́yìn pẹ̀lú.
Fa ìránṣẹ́ rẹ sẹ́yìn pẹ̀lú.
Kúrò nínú ẹ̀ṣẹ̀ ìkúùkù.
Kúrò nínú ẹ̀ṣẹ̀ ìkúùkù.
Má ṣe jẹ́ kí wọ́n jọba lórí mi.
Orí lónìí ẹ̀ṣẹ̀ ti jọba lórí gbogbo èèyàn. Ẹ̀ṣẹ̀ ìkúùkù, ẹ̀ṣẹ̀ bó o bá dá mi, màá dá ẹ. Dáfídì ti rí Olúwa fà mí sẹ́yìn kúrò nínú ẹ̀, má jẹ́ kí n fọwọ́ kàn. Ó gbàdúrà, ṣùgbọ́n òjijì nítorí tóun náà gbàgbé láti mọ̀ wípé a ti sọ wípé ìwọ ni ó máa ṣe alákòóso ẹ̀ṣẹ̀. Ó jáde, ó rí obìnrin kan tó wẹ̀, èwo lè yí, ẹ lọ pè wá fún mi, ọba pa lórí ogun. Ẹ̀rí ló fi ìjọba ẹ̀ lórí obìnrin náà. Ọlọ́run wò ojú tó fi rí obìnrin náà lọ́lọ́run náà fi rí Dáfídì. Joseph wípé èmi ò ṣe o. Dáfídì pé tí bá ṣe ẹ̀kọ́ yìí kò ní kó ṣe ẹ̀kọ́ kan, bóyá màá ṣe kó máa lọ lé ẹ̀. Ó dá padà, ìyẹn pé kábíyèsí ó ti rí bẹ́ẹ̀. Ó ní báwo ṣe bẹ́ẹ̀ kọ́ ni ó ní sọ mí lẹ́nu, ó dà jẹ́ kí wá pọ̀ ṣe sí i. Dáfídì kò rọ́nú láti lọ yọnu, ó wí pé ẹ ọkọ yẹn la máa pa kí ìrìn àjò yìí lè dọ́gba. Ó sì wá ọ̀nà ó yanjú ọkọ. Ọlọ́run wípé èyí tó ń ṣe yẹn náà dá sí wọ́n fọ́ ló pa ó kọ̀ fún wèé lọ sí tó kú ti lè akọni ogun yẹn ó fẹ́ dà pọ̀ náà. Ẹ̀ṣẹ̀ ìkúùkù ó ti ṣẹ̀ tán, ó wá wá ọ̀nà àti bàṣírí ẹ̀ṣẹ̀ ìkúùkù. Nígbà tí mi ò wí pé tó kó ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹ tó jẹ́wọ́ tó kọ̀ sílẹ̀ yóò rí àánú. Káyìn ó kọ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run fi hàn omi ò lè kà í sí ohun tó wà yìí. Ó wà wò pé báwo ló ka ẹgbẹ́ tí ó kà mí sí àfi kí ìgbẹ̀sán. Kò lè wí pé Ọlọ́run ti fi hàn mí, Olúwa má bínú, màá mú mi wá. Ó bínú lọ́kàn ara ẹ̀. Màá sì yanjú arákùnrin kí wá wo bóyá ò ní kà mí sí. Ṣé ìgbà tó tún fẹsẹ̀ kún ẹ̀ṣẹ̀ yẹn, ṣé ìgbà yẹn la máa rí ẹ̀? Ẹ̀rí bí wọ́n bá ṣe rere, ìṣe rere sípa Ọlọ́run, ṣe rere sípa ènìyàn, òun la fi mú àwọn ọkàn ọlọ́kàn mímọ́, òun la fi mú àwọn ọkàn olódodo. Ṣùgbọ́n ìṣe búburú sí Ọlọ́run àti sí ènìyàn, òun náà ni àmì àwọn èèyàn búburú. A sì pọ̀ láyé, ṣùgbọ́n olódodo pọ̀ nínú wa. Hallelujah.
Hallelujah.
Olódodo pọ̀ nínú wa. Nígbà tí ẹni tó máa yọ ìkíní Oníkejì bá dé, ìbéèrè mi ni pé ṣé wàá rí ẹyọ bẹ̀? Tábà máa yọ ìkan kó ní ìkejì, ṣé wàá yọ bí olódodo? Ẹni pé pàtó máa sọ̀rọ̀, ó ní ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Ẹni pé mo lágbà fún ẹ lóúnjẹ àrí ẹni. Ìṣerere sípa Ọlọ́run àti sípa ènìyàn, wọ́n di olódodo. Ìṣe búburú sí Ọlọ́run nínú ènìyàn, wọ́n di èèyàn búburú. Kí ni wọ́n ń ṣe, ọmọ ìyá mi? Ọ̀nà wo ló ń gbà? Irú iṣẹ́ wo la máa ka iṣẹ́ sí? Ìwọ náà kọ́kọ́ díwọ̀n iṣẹ́ ara ẹ̀. Kan tó sọ pé kéèyàn kan díwọ̀n ẹ̀fọ́ ẹ̀. Bí wọn ò bá díwọ̀n ẹ̀ tó ń fi ẹ lé ìdájọ́ ẹnì kejì lọ́wọ́, ọmọ ìyá mi, wọ́n ti rí ẹ tó bí ẹ lẹ́tọ̀. Ohun tó fẹ́ ṣe, ó mọ̀ ọ́, ṣírò ẹ̀. Ẹ̀gbọ́n ní fẹ́ràn ọmọnìkejì ẹ bíi nígbà tó bá fẹ́ràn ọmọnìkejì ẹ bí ara ẹ̀, wá wá wọlú. Ṣé ohun tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ tó bá ṣe sí mi, ǹjẹ́ ó máa tẹ́ mi lọ́rùn? Tó bá ti pé bẹ́ẹ̀ ẹ ṣe. Ohun tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ tó bá ṣe sí mi, ṣé ó máa tẹ́ mi lọ́rùn? Rárá, padà kó bẹ̀. Oníṣẹ́ búburú, ìwé òwe sọ pé ó bọ́ sínú ìpọ́njú. Ó ní ṣùgbọ́n lóòótọ́ ikọ̀ ó mú ìnira wá. Irú iṣẹ́ wo ni iṣẹ́ tiẹ̀? Ìwọ adé fi iṣẹ́ rẹ̀ sí Jésù lótó. Irú kí ni iṣẹ́ níwájú Ọlọ́run? Irú ta ló jẹ́? Iṣẹ́ ló fi ẹ́ hàn ẹni tó jẹ́ níwájú Ọlọ́run. Iṣẹ́ ló fi ẹ́ hàn ohun tó máa gbà níwájú Ọlọ́run. Ìwé fi hàn pé jẹ́ kí ẹni búburú kó máa ṣe nìyí, jẹ́ kí olódodo kó máa ṣe nìyí, ní ń bọ̀. Màá sọ èrè fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ṣé iṣẹ́ ẹ máa gbé ẹ níwájú Ọlọ́run tàbí iṣẹ́ ẹ máa gbà? Ṣé iṣẹ́ ẹ máa mú ẹ yẹ tàbí iṣẹ́ ẹ máa já ikú rẹ̀? Irú okòwò yòówù kó wọ́n ṣe, ọ̀nà wo ló mọ̀ tó máa gbé ẹ yọ sí? Ká má tàn ara wa jẹ. Àjọmọ́ra wa bá ti jókòó olúkúlùkù. Èmi mọ́ra mi, ìwọ mọ́ra ẹ̀, àwa mọ́ra wa. Wá fi hàn ara ẹ̀ irú ta ló jẹ́, èrè kí ló kó máa gbà lérè iṣẹ́ rẹ ni ìwọ ó tó.
Rẹ ní ìwọ yóò gbà.
Tó bá ti mọ̀ pé èrè iṣẹ́ rẹ̀ gbà ló máa gbà. Bàbá fún ẹ kó ṣe lókun pé Olúwa jẹ́ kí n jèrè iṣẹ́. Ṣẹ̀gbọ́n àyẹ̀ ṣe ó ṣòro díẹ̀. Toró ti mọ̀ pé iṣẹ́ búburú pọ̀ ju iṣẹ́ rere lọ. Bí èrè búburú wá wá dé, níbo ló fẹ́ sábà? Ó wá síwájú Ọlọ́run, rìn lótìtọ́, sí bó ti wí pé kò sí o. Ṣe sí Ọlọ́run níwájú Ọlọ́run gẹ́gẹ́ bó ti pa láṣẹ fún ẹ. Kí èyí tó wá gbà níwájú ẹ̀ kó lè tẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti ń ṣe lòdì sí èyí tó sọ, padà kúrò lónìí, ìgbà ìrònú dé. Padà sẹ́yìn lónìí, tún ọ̀nà ẹ̀ ṣe lónìí, tún ìrìnàjò ẹ̀ tò lónìí, kó lè jẹ́ wípé ìwọ pẹ̀lú àwọn kà yẹ mọ́ àwọn tí ó bolódo lọ lọ, tí ó lọ mímọ́ ẹ̀, ẹ̀ tó lọ mímọ́ àti àfunfun, tí kò gbé ọkàn ẹ̀ sókè sí asán, tí kò búra ẹ̀tọ́. Ẹni tó lọ ẹ̀tọ́ kúrò, àwọn máa pè ní olódodo. Òní ó rí ìbùkún gbà lọ́dọ̀ àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà. Èmi, ìwọ, àwa níwájú Ọlọ́run lónìí. Olúwa kó jọ kó ṣe wáyé fún òdodo. Olúwa kó jọ kó fi èrè òdodo bá wa ṣe.
Olúwa kó jọ kó fi iṣẹ́ òdodo bú wa. Nítorí bí a ò bá ṣe bẹ́ẹ̀, tá a bá ń ṣe èyí tó wù á bá ti ń ṣe yóò wá já sí pé ọmọ Ọlọ́run ni wá, ṣùgbọ́n àmì Ọlọ́run ò sí lára. À ń pera wa lọ́mọ Ọlọ́run, gbogbo èèyàn ní wa bí ọmọ Ọlọ́run. Yóò jẹ́ pé torí àwọn ṣọ́ọ̀ṣì á ṣe di ọmọ Ọlọ́run. Ṣọ́ọ̀ṣì kò sọ wá di ọmọ Ọlọ́run. Ìwà rẹ, ẹ̀sìn rẹ ni ó gbé Ọlọ́run tó dára. Ó tó ìwà rere àti ẹ̀sìn èyí ṣáájú ṣúra ní ìwà àti ẹ̀sìn ní ó tó. Irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀ ló fi irú iṣẹ́ tó ní hàn? Ṣùgbọ́n ìwọ náà mọ iṣẹ́, má yẹ kémi tàn, èmi mọ iṣẹ́ mi. Ẹni pé gbà tó sọ̀rọ̀ nífi ọ́ tẹ̀ mọ́ pé èmi mọ iṣẹ́ rẹ̀, èmi mọ iṣẹ́ rẹ̀, èmi mọ iṣẹ́ rẹ̀. Sẹ̀lẹ̀ wá sọ fún ẹ pé kò tọ́jú iṣẹ́ yẹn. Kọ́ má bàa sọ pé wọ́n jà ẹ́ lólè, wọ́n lè jà ẹ́ lólè iṣẹ́. Wọ́n lè jà ẹ́ lólè iṣẹ́. Ohun tó ń ṣe wàá bá ń bẹ̀. Eré tó ń sá wàá bá ń bẹ̀. Ọ̀nà tó ń tọ̀ wàá bá ń bẹ̀. Ká má tọ́ ara wa jẹ. Ìrìn àjò tó lágbára ní ìrìn àjò yìí. Ọ̀rọ̀ náà pé bí wọ́n bá ṣe rere, ó yẹ kí inú ẹ dùn. Ó yẹ ká bá ẹ nínú ayọ̀. Ọ̀pọ̀ wa náà là ń ṣe bẹ́ẹ̀. Pàtó wá síwájú Ọlọ́run, àìṣe rere ló gba ayọ̀ kúrò lọ́kàn ẹ̀. Ó ní bí ìwọ kò bá sì ṣe rere, owó olúwọ wọnú ara ẹ̀, ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀. Ó ní ẹ̀ṣẹ̀ ń bà. Kò burú kẹ̀ṣẹ̀ bá sẹ́nu ọ̀nà ẹ̀, kò burú. Ó ní kejì, lọ́nà rẹ ní ìfẹ́ ẹ̀ṣẹ̀ ń fà sí. Ìyẹn náà tún burú, ẹ̀ṣẹ̀ ń wà ẹ̀. Ṣùgbọ́n èyí tó tóbi jù tí Ọlọ́run fi ṣe agbára fún ẹni pé ìwọ yóò ṣàkóso ẹ̀ṣẹ̀. Tòtò bá dá ẹ̀ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ àìmọ́mọ̀dá ṣé ìyẹn wà báyìí? Òyìnbó tó mọ̀ọ́mọ̀ ṣe lẹ̀ṣẹ̀. Torí Ọlọ́run sọ pé ìwọ ni ó máa ṣe alákòóso lórí ẹ̀. Pàtó lẹ̀ ṣàkóso ẹ̀, ó sọ pé ẹ̀ṣẹ̀ jẹ́ kí n jẹ́ ká jọ ṣe bá ní ilé eléyìí nìkan ni tó bá ti ṣe ẹyọ kan yẹn, èyí tó kù ẹ̀ṣẹ̀ á sọ pé ó lè jọ̀gá mi, ó ti gbà fún mi lẹ́ẹ̀kínní, mo ti dọ̀gá, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ lọ. Àwọn máa gbé ohun tó tún dùn tó dùn wá. Ṣùgbọ́n ìwọ sọ pé ṣọ́ra fún àdéhùn yẹn nítorí tí ẹ tọ̀ ní. Ó ń dùn níbẹ̀rẹ̀ tó bá dà ní má wàá pé olùṣọ́ gbà mí. Wọ́n sọ pé wọ́n ti fẹ́ kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Nítorí gbà tó jẹ́ tó ń gbà, òun gbọ́ ìkìlọ̀ pé padà sẹ́yìn, ó padà olóòní Jésù, Jésù ayọ̀ ẹ̀. Gbà tó bá délẹ̀ pé Jésù yẹn wò, àwa sọ fún ẹ pé ní ìtì ẹ̀rọ tí kò wá sẹ́sìn débi tí máa rántí kò sìn mí. Wà wọ́n máa wí pé àyàfi tí mi ò bá sìn. Òun náà ẹgbẹ́ ṣe mo máa ń wá ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ kó lè sọ ẹ̀. Ẹ má dárò sí ìjọ lọ́rùn. Ẹ jẹ́ ká jọ yí wa padà. Káwa ẹlẹ́ṣẹ̀ yí wa padà kí Jésù lè sọ̀kalẹ̀ sínú wa. Sẹ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Tún ìwà ìṣe, tún èrò ọkàn ìṣe, tún ọ̀nà ìṣe, kí ìrìn àjò ẹ kó lọ́lá, kí ìpinnu Ọlọ́run kó lè dé náà fún ògùn láyé. Èyí tó pè ẹ́ wá ṣe ní ìpinnu nígbà náà ló máa ṣe é ṣe ló máa rọrùn. Ṣùgbọ́n bó bá ti yà pọ̀ tó ń ṣe tó wù ẹ́, mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìṣe búburú bẹ̀rẹ̀ láti kọ Ọlọ́run sí èyí.
Ṣe rere láti kọ́ Ọlọ́run sí èèyàn, kí ló ń ṣe? Ìjọ gba ìtọ́ni Ọlọ́run ní tòótọ́ àbí èyí tó wù ẹ́? Ó wá sí ṣọ́ọ̀ṣì, ó ń ṣe ohun tó wù ẹ́. Ó wà láàárín ayé, ẹ̀kọ́ tó ń kọ́ ẹ níbí kò jẹ́ lójú. Ó ń ṣe ohun tó wù ẹ́ nínú ayé ẹ́. Ìwọ náà ti dọ̀gá nìkan. Ṣọ́ra, padà kú bẹ̀. Pàápàá tí Celestial bá gbé báyìí ní kó rìn, má dọ́gbọ́n tiẹ̀ sí. Ọkọ ẹ̀ máa kó bá wa. O tó sì máa kó bá wa kò yẹ ká kó mọ́ra. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ẹ̀yin ọmọ ìyá mi. Ẹ jẹ́ ká tún ìrìn àjò wa tò kí gbogbo àjọ pinnu ní wípé èyí tó lọ wípé ká ṣe la ó ṣe. Kájọ rìn nínú ẹ̀, kájọ gba ìgbàlà, ká sì gba ìbùkún fún èrè tó wà ní ìrìn àjò náà. Nígbà náà la máa dúró níwájú Ọlọ́run àti ọkàn mi balẹ̀, ojú kò ní tì nígbà tó bá wà pé níbi tí Jésù bá wà. Níbẹ̀ láyọ̀ wá wà ní Celestial pé à ń ṣe é níwájú ẹ̀ ẹni Joseph lẹ́yìn tó bọ́ nínú ìrìn àjò náà tó ṣe àkóso ẹ̀ṣẹ̀ náà, ìlérí ẹ̀ wá ṣẹ, ó wá ga ju Pọ́tífà lọ. Ẹni ọba tó wá wípé màá tún fún ẹ ní aya kan tó dára ju èyí tó lọ fẹ́ tó wá lọ kiri yẹn, màá fún ẹ. Ọba wa fún ìyàwó Pọ́tífà kan ló máa fojú sí jẹ́ náà, ọkùnrin tí mo fi sẹ́wọ̀n nítorí èrò ẹ̀ṣẹ̀ mi, ó dẹni tí èmi àtọkọ mi yóò máa sìn. Ẹni bí Joseph bá pe Pọ́tífà lẹ́yìn ọjọ́ náà pé arákùnrin wá, ìjọba ohun tó ṣẹlẹ̀ lọ́dún náà lọ́wọ́ tíyàwó ẹ pé kí n bá sóbìnrin wá wá sòótọ́ fọ́kọ ẹ̀, sóòótọ́ ni àbíọ́ ẹ mọ̀ pé wàhálà wọn wà. Torí obìnrin ò ní lè parọ́ mọ́ sí ẹni torí Joseph ti wá bọ́ sípò tó lè pàṣẹ àtọ́kọ àtàwọn kó gbé wọn lórí dànù ní ilẹ̀ Íjíbítì. Aya sòótọ́, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Bó ṣe ṣẹlẹ̀ nìyí o. Má jẹ́ kí o tí ò tó kọ̀ kó pa ohun tó wà lọ́kàn yẹn. Má jẹ́ kí o tí ò sí kó pa èyí tí Ọlọ́run fún ẹ o. Má jẹ́ kí o tí ò tọ́ kó gba ẹ̀tọ́ kúrò nínú ayé. Kó wá tẹra mádùn àpọ̀ tí ò dàgbà, irọ́ ló ń pa. Celestial kò ń ṣàdúrà tó lágbára la máa ń gbà. Ọlọ́run tó lágbára la máa ń gbàdúrà sí bí aláìlágbára. Ẹ̀gbọ́n ló kí lágbára àgùntàn? Tẹ bá ti mọ ẹran tó pè lágùntàn. Kí lágbára ẹ? Kò ságbára. Ẹ àgùntàn. Tẹ̀sí wo lórí àgùntàn ni? Àjẹpẹ́ mọ àgùntàn. Kí lágbára àgùntàn? Ẹ wọ́n lọ́lọ́run ni ẹ̀rọ ẹ̀yìn táì. Ẹ olùṣọ́àgùntàn ẹ̀yìn. Agbára àgùntàn olùṣọ́àgùntàn ẹ̀yìn. Olùṣọ́àgùntàn bá ti wà tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkàn àbálẹ̀ tó kó wọn lè pa mí lè. Ṣùgbọ́n olùṣọ́àgùntàn bá ti filẹ̀ tó sọ̀nà ibi kí n tó sọ̀nà tó bá ti gbọ́ mẹ́rin lẹ́nu ẹ̀, ó pè pé ń kó lẹ́wà dájú. Olùṣọ́ yìí dà yẹn Jésù pé tí ẹnìkan bá ní àgùntàn 100 tí ẹyọ kan bá sọnù, báwo ṣe mọ̀ kó sọnù láì tí ì kà wọ́n? Ó gbọ́ ohùn ẹ̀ lọ́nà jíjìn lórí òkè. Yá ohùn yẹn tàgùntàn mi ni mo tún gbọ́ níbòmí, kí ló ṣẹlẹ̀? Àwa tọ́ ipa ọ̀nà ohùn yẹn lọ, àwa rè àwa gbé e padà wá bá 99 tó kù. Wọ́n wá di ilé. Má sọnù nípa ìwà yìí. Má sọnù Nípa ìròyìn, má sọnù nípa iṣẹ́, padà sílé, ṣe òtítọ́ kí èyí tó yẹ kó lè lẹ̀ lọ́wọ́, kí ìpinnu tí Ọlọ́run ti torí ẹ̀ gbé wáyé kó lè wá sí ìmúṣẹ. Èyí tá a gbọ́, Olúwa kó lọ kó kọ sí wa lọ́kàn láé àti láéláé.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ o fún oore ọ̀fẹ́ ìta nígbà lónìí.
Kábíyèsí. Ṣé.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Tọ́ wa ní ọ̀nà yìí, àwa ti gbọ́ agbára tí ó mú ayé ó ti bà lé wa, bá tí lọ wọ́n máa sìn wá lọ.
Àmín Jésù.
Ó ti rán ọ̀rọ̀ rẹ sí wa láti mú wa láradá, láti gbà wá kúrò lọ́wọ́ ìparun. Ọ̀rọ̀ náà lónìí tá a gbọ́, agbára láti lò ó ní ìrìn àjò yìí, ìta ó fi ìyè kó lọ́wọ́ fi fún wa.
Àmín Jésù.
Máa sìn wá lọ Ọlọ́run wa láì lórúkọ Jésù Kristi.
Àmín.
Tó fi hàn